Ikú Ọlánrewájú Adépọ̀jù, kí ló dé táwọn ìjọba ilẹ̀ Yorùbá máa ń ṣe báyìí ná? Nígbà kan ńlẹ̀ yìí, àgàgà ńlẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ bá dárúkọ Ọlánrewájú Adépọ̀jù, ilé ó sì mì tìtì, gbogbo èèyàn ó sì máa wò yíkáyíká pé ṣé Jagunlabi wà ńbí ni. Bí Lánrè ò bá sí ńbẹ̀, ẹnikẹ́ni tó bá wà ńbẹ̀ tó bá lóun mọkùnrin akéwì náà, iyì àtàpọ́nlé tí wọ́n ó máa fún un yóò ju tọ̀pọ̀ ọba lọ. Káwa náà fojú inú wò ó, ńgbà táwọn èèyàn bá ń fẹ́ni tó lóun mọ Lánrewájú Adépọ̀jù lápọ́nlé yìí, kí gan-an ni wọ́n ó wàá ṣe tí wọ́n bá róun alára? Bókìkí Lánrè ti tó nìyí, kí ni wọ́n fẹ́ẹ́ ṣe ńlẹ̀ Yorùbá yìí? Ọdún àṣà wo, òde àṣà wo tí wọn ò ní kọ́kọ́ pe Lánrewájú sí i? Níbikíbi tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ àṣà àtìṣe Yorùbá, Lánrewájú Adépọ̀jù láṣáájú kan tí gbogbo èèyàn fẹ́ẹ́ rí. Nígbà tó bá sì jórin ewì rẹ̀ sílẹ̀, gbogbo ẹni tó bá wà níbí ó sì pariwo pẹ̀lú àtẹ́wọ́ ńlá. Nígbà náà, kò sọ́ba tó jẹ́ ńlẹ̀ Yorùbá yìí tí kì í ṣe Lánrewájú láṣáájú akéwì ibẹ̀. Òun ní forin ewì rẹ̀ gbọ́ba dénú ààfin wọn, látòrí Ọ̀ọ̀ni títí dórí Aláàfin, títí dọ́dọ̀ Ọ̀ràngún Iléèlá, títí dọ́dọ̀ Tìmí Ẹdẹ àtàwọn ọba ńláńlá ńlá bẹ́ẹ̀ lọ. Níbi táṣà àtìṣe àwọn Yorùbá sọdọ sí, nínú orin àtẹ̀wé Ọlánrewájú Adépọ̀jù lẹ́ ó ti bá a. Kò sì fààyè rẹ̀ ṣohun méjì jùgbé lárugẹ èdè àtàṣà Yorùbá lọ. Paríparí ẹ̀ ni pé ọ̀pọ̀ àyípadà rere ni Lánrewájú mú báwọn èèyàn nípa bó ti ṣe máa ń forin ewì ṣèkìlọ̀ fún wọn, tí ó sì máa fewì gbà wọ́n yànjú ohun tó yẹ kí wọ́n ṣe. Bí wọ́n bá ń pé èèyàn kan ní fọ̀lúmọ́, Lánrewájú Adépọ̀jù ní í jẹ́ bẹ́ẹ̀, nítorí kò síwà búburú kan tí ò ní forin ewì rẹ̀ tún ṣe. Orin ewì rẹ̀ ló ń fi ṣiṣẹ́ ìjìjàgbara, kódà wájú àwọn sójà, ká má tí ì sàwọn olóṣèlú tó bá hùwàkiwà láàrin ìgboro. Ohun tó sì máa ń táwọn èèyàn lọ́rùn ni pé àṣà àti ìṣe Yorùbá ni Lánrè fi ń gbé gbogbo ohun tó bá fẹ́ wí kalẹ̀. Ó sì wà lára àwọn tí ò jẹ́ kéde àtàṣà Yorùbá parun. Kò sẹ́ni tí í fẹ́ ṣèbàjẹ́ bí wọ́n bá rántí Lánrewájú Adépọ̀jù. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí í gbàgbé àṣà àtiṣe àwa Yorùbá tó bá gbórin Lánrè. Gbogbo ohun tó ṣe láyé ẹ̀ pátá, Yorùbá ló fi gbé lárugẹ. Ṣùgbọ́n ńgbà tágbà dé, tí Lánrewájú ò lè ṣe bíi tàtijọ́ mọ́, kò sí ìrànlọ́wọ́ kan látọ̀dọ̀ àwọn ìjọba ilẹ̀ Yorùbá gbogbo láwọn orílẹ̀-èdè tó bá dára. Ìjọba rere kan kì í jẹ́ káwọn èèyàn bíi Lánrewájú Adépọ̀jù yìí kú sáyé kíkú Ọlọ́run tó dé. Wọn ó sì wábì kan nú ọgbà yunifásitì tàbí ilé ẹ̀kọ́ gíga kan tọ́jú Lánrè yìí sí. Níbẹ̀ ni ó ti máa ṣèwádìí ìjìnlẹ̀ àtàkójọpọ̀ lóríṣìíríṣìí nípa àṣà àtiṣe Yorùbá títí dórí àwọn ọ̀rọ̀ ńláńlá tí Lánrè ń lò nú àwọn ewì rẹ̀ àti túmọ̀ àwọn ojúlówó Yorùbá tó ń sọ. Bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún Lánrè ńgbà tó wà lọ́mọ 60 ọdún, wọ́n lè ní takọsílẹ̀ ìwé àṣà àtiṣe Yorùbá tí ó tó bí 100 tàbí jù bẹ́ẹ̀ lọ tí Lánrewájú Adépọ̀jù ó ṣe fún wọn. Irú ìwé bí ó sì jóhun ìlú títí ayé. Ṣùgbọ́n ta ló sọ pé òun rí Lánrè? Àwọn olórí gbogbo olóṣèlú, àsìkò tí wọ́n bá ń wá bò nìkan wọn ó lọ́ọ́ bá pé kó wá kéwì fáwọn káràlú lè fi fẹ́ràn àwọn. Tí wọ́n bá ti tàn án tó kéwì tán, gbogbo ohun tí wọ́n ṣèlérí páwọn ó ṣe fáráàlú kó bá wọn ṣàlàyé fún wọn ni wọn ò ní í ṣe. Wọn ó sì sá lọ fún Lánrè fún rẹ̀ torí wọn ò ní í jẹ́ kó rí wọn. Ẹni ọdún 83 ni Lánrè ńgbà tó kú yìí. Bí ọdún 10 láìsàn ojú sì fi bá a jà tó dáa jókòó tí ò ríran rárá, kò sì síjọba ilẹ̀ Yorùbá tó lè ṣohunkóhun fún un. Bí wọ́n bá ṣètọ́jú Lánrewájú Adépọ̀jù, kì í ṣòun ni wọ́n tọ́jú. Wọ́n tọ́jú àṣà àtiṣe Yorùbá, wọ́n tọ́jú àkọsílẹ̀ ìmọ̀ àtọgbọ́n tọ́lọ́run fún un tó lè wúlò fún gbogbo ayé àti ìran Yorùbá fọ́jọ́ pípẹ́. Ṣùgbọ́n Lánrè ti lọ, ó ti gbé gbogbo ohun tó mọ̀ lọ. Àṣà àtiṣe Yorùbá sì ń sọnù díẹ̀díẹ̀ nítorí àwọn ìjọba ilẹ̀ Yorùbá kì í ronú pọ̀ ọjọ́ iwájú orílẹ̀-èdè Yorùbá. Òhó gùdùgùdù dá wáíwáí, kí wọ́n débẹ̀ kí wọ́n rọ́wọ́ dà sápò kí wọ́n lọ ni. Báwo ń rú Lánrè ó ṣe kú bẹ́ẹ̀ tí Yorùbá ò ní níbì kan tí wọ́n kó mọ́ rẹ̀ sí? Ta ló tiẹ̀ rántí ẹ̀ mọ́? Àwọn oníranù gbogbo. Lánrewájú Adépọ̀jù ti lọ. Ó ti dèyí tó kù sílẹ̀ fún yín kẹ́ ẹ máa bá yí. Níbi tẹ́ ẹ bá balẹ̀ Yorùbá jẹ́ dé, àwọn alẹ́rè ó san yín lẹ́san tó bá tọ́ sí yín gbogbo. Ṣùgbọ́n ti Lánrewájú Adépọ̀jù, aláṣàlẹ̀ Ìbàdàn bíi ọba abòmíì, Àkànmú lọ, Ọlọ́run ò lọ. Kédùmàrè dẹlẹ̀ fún Lánrewájú Adépọ̀jù kó tẹ́ ẹ sínú afẹ́fẹ́ rere.
Gbogbo Yorùbá, ẹ kú ìrọ́jú, ẹ kú lédè Àkànmú Akéwì ọmọ Òkè Ìbàdàn Lánrewájú lọ, Ọlọ́run ò lọ o, ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.